Ẹ̀yin èèyàn, Emefiele padà sọ́gbà ẹ̀wọ̀n ní Kùjé o. Bó o ló tún ṣe jẹ́ tẹ́mẹ́fiele tó ṣe padà sọ́gbà ẹ̀wọ̀n ní Kùjé o? Ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ bá gbàgbé, ọ̀sẹ̀ tó kọjá yìí mọ̀ nílé ẹjọ́ tí mò ń bẹ nílùú Àbújá ló mọ̀ sọ wípé kí wọ́n gba béèlì Emefiele o. Ẹ o, béèlì rẹ̀, wọ́n ní kó lọ wá 300 million. Wọ́n lé èèyàn méjì náà níyì owó kan bákan náà. Kódà wọ́n láwọn èèyàn méjèèjì ọ̀hún, wọ́n gbọ́dọ̀ jẹ́ èèyàn tó jẹ́ wípé ó ní ilẹ̀ ní Maitama nílùú Àbújá o, tílé ọ̀hún tó sì níwèé ìjọba. Láti ìgbà náà l'Emefiele ni ò tí ì rí àwọn onídùúró, kò tí ì meet up pẹ̀lú béèlì èyí tí ilé ẹjọ́ gíga ìlú Àbújá tí wọ́n fún o. Látàrí ọ̀rọ̀ yìí, wọ́n gbé wálé ẹjọ́ lónìí lórí ẹ̀sùn yìí bàǹtàbàǹtà tí wọ́n fi kàn án látàrí owó rọ̀gùnrọ̀gùn kan tí wọ́n pè ní 1.2 billion, tí wọ́n sọ wípé láàrin ọdún 2018 sí ọdún 2020 wípé ó yà sọ́tọ̀, ó lẹ̀dí àpò pọ̀ pọ̀ mọ́ èèyàn kan, ìyẹn tó jẹ́ òṣìṣẹ́ ní Central Bank bákan náà, wípé kí wọ́n lọ ra ọkọ̀ ayọ́kẹ́lẹ́, àwọn ọkọ̀ tó lé ní ẹ o 43 ní, ìyẹn 43 ni wọ́n ní wọ́n ya owó ọ̀hún sọ́tọ̀ fún. Ṣùgbọ́n wọ́n wá lẹ́yìn tó gbé owó contract jáde fún, ìkan nínú àwọn òṣìṣẹ́ rẹ̀ náà ni o. Ilé ẹjọ́ bá jókòó nílùú Àbújá lónìí. Kódà ẹni tó jẹ́ adájọ́ o, adájọ́ Hamza Muazu, ó mọ̀ ló mọ̀ jókòó lórí ẹjọ́ ọ̀hún tí wọ́n gbọ́ ẹjọ́ síwájú sọ́tún sósì, tó sì jẹ́ wípé adájọ́ ọ̀hún, wọ́n tún padà sún ẹjọ́ síwájú ni o. Ẹ o, wọ́n sún ẹjọ́ sí ọjọ́ 18 nínú oṣù kínní lọ́dún 2024. Nígbà sì tí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, Emefiele kò tí ì rí bail condition, kò tí ì rí meet up o, ni wọ́n bá tún gbé Emefiele, ló bá tún di Kùjé nílùú Àbújá o, wípé kó lọ máa mu gàrí ńbẹ̀, kó máa ṣe fàájì ńbẹ̀. Nǹkan ṣẹlẹ̀. Àyẹn ni pé tógún bá jẹ lọ, àṣé ogun ó jẹbọ. Ibi tọ́rọ̀ dé dúró báyìí, wọ́n ti dá Emefiele padà o, ẹ o, sí Kùjé prison nílùú Àbújá o, torí béèlì tí wọ́n fún wọn lẹ́mẹ́fiele kò tí ì rá wọn onídùúró àti gbogbo àwọn nǹkan tí ilé ẹjọ́ tí wọ́n ní kó kólẹ̀, wọ́n ní kò tí ì rí kólẹ̀ o. Látàrí èyí, ìdí gan nìyẹn o tí àwọn ẹ̀ṣọ́ aláàbò ti correctional center ti Kùjé nílùú Àbújá tí wọ́n tún ṣe gbé Emefiele, ó tún di Kùjé padà o. Ẹ wò ó, ibi tọ́rọ̀ Emefiele tó dé dúró nu, mo kàn ní kí n mú wá fún yín ni gẹ́gẹ́ bí ìlérí wa nílé iṣẹ́ Àràbà ń bì í pé gbogbo bó bá ṣe ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa àtàwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri, ẹ o, láàmú mú wá fún yín. Ibi tọ́rọ̀ Emefiele, ibi tó dé dúró nù. Báwọn míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á tún gbìyànjú ká tún mọ̀ mú wá fẹ́yìn èèyàn wa. Bó ṣe ń lọ ní lórí Àràbà Tẹlifíṣọ̀n.
I'm unavailable. They no dey see me.
No be so, come make I yarn you tori for G-Sport Global Enterprises. We dey always dey available. We sit down gidigba for number 1B Gospel Faith Mission Street, Ajara Iluda, Badagry, Lagos State. E dey be like say bank too far for your face to go. You wan deposit abi you wan withdraw? In fact, we get am for POS. NEPA cut your light or you get issue with your generator, we dey charge here all kinds of phone and battery. My sabi people, where una dey? Too Sure, Three Direct and permutation dey for our Baba Jebu outlet. You wan celebrate your birthday or you wan do naming ceremony wey Yoruba people bin call Ikomo, or you wan do housewarming, whether na Christmas you wan do or Ileya, which kind of chair you want or canopy, even drum to ice your chilled minerals sef dey. Our motor stand gidigba to carry am come wherever you want and whenever you want am. You just dey come from work, school, anywhere wey you dey come from. We dey sell cold soft drink and juice. Ọ̀rẹ́ sori púpọ̀ létí má gbowó lé lọ síta o. I go dey wait for you, no say I no tell you. For more information, please call 080 259 2132.